Tada, tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you're new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you guys. Don't forget, for any of your adverts, your support, donation, or any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you once again, guys. Let's make it brief today. Let's get into it.
Òdù kórè dálẹ̀. Ìrèdè ìrèdè ẹ máa yọ̀. Torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo tó jọmọ́ oúnjẹ lẹ́wà àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábániṣètò oúnjẹ. Ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Food? Bá a ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n làǹfààní tún wà fún àwọn alára tútà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte. Tẹ́sí máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Dádì, mọ́mì, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tí yín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ́ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ̀yin fẹ́, Legacy Food ní ẹ kàn sí. Because we are modern and culture service provider. Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bápẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804. Tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
Before I even say anything, I want to quickly say something. Yeah, it is for, please let us be jotting down this point by point. This is the way I see it. You know, my opinion, weighing all everything that is on ground. Mohbad asked his lawyer before he died. Mohbad ní lawyer títí ẹ̀ kó tó kú. Mohbad has a lawyer, which of course all those millionaires, they have musicians, actors, and blah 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 stuff. They have their individual lawyers, of course. I mean, Mohbad has a lawyer. I don't know why Wunmi had to go approach the Falana chamber. You understand? I don't that aspect, because when she at the time she did, she wasn't a suspect. Nobody was suspecting her that she killed her husband. No, like nobody was saying anything like that. The narrative was Sam Larry and Naira Marley. You remember, that was the narrative that was given by Wunmi in co. And everybody ran along with it, including the Queen Mother, Iyabo, and the rest. So even if Wunmi needed a lawyer, even if the Aloba needed a lawyer, the late Mohbad, her husband, has a lawyer. So I don't know why she needed to go meet another lawyer again. That I don't know. But she went. And the reason going to Falana, she did not really open up to the Falanas, because I'm going to say this, the way the Falana chambers are handling the case, I'm a little bit disappointed. Honestly speaking, with the way the government are kept adjoining the inside sitting, blah, blah, blah. You know, Falana's is not like he would have tackled, he would have spoken out, he would have done a lot of things. That why do they keep adjoining and joining? And we would have spoken up. I don't want to believe Falana is compromised. Although there's a saying that goes, kò sẹ́ni tó ní price here. But I don't want to believe that. Falana win his case, but I don't think this case, I probably, like I According to Amebo that I heard, they said that the Falana chambers are even regretting collecting the case because their client that came to them, it is a pro bono job. The only reason why the Falanas took up the case was because they thought it was going to be the Alobas versus Naira Marley and Sam Larry. You know, he's also a woman rights lawyer as well that stands up when the oppressed are being oppressed. That is Falana. So when the narrative at first and whatever the client told them, they were interested to see the case because they thought it was literally between the Alobas and Naira Marley and Sam Larry. Now, on getting into the case, maybe Wunmi did not even tell them that Mohbad had his lawyer. The Falanas cannot probably come into probably suing Sam Larry, I mean, Naira, because the only thing that even concerns Naira Marley is the royalties of Mohbad. That's just it. Okay, that's just it. As far as everything that we see on the internet is concerned. Sam Larry, on the other hand, is another case entirely. But Falana cannot sue or come for the royalties of Mohbad because Mohbad has his lawyer. Mohbad lawyer will do that. Mohbad lawyer is the one that will tackle Naira Marley over anything that, and that it is his lawyer and the manager that will know how they will tackle, sue or whatever Naira Marley over the royalties of Mohbad. Naira Marley, I mean, the Falana cannot do that. That is not within. Maybe they did not know at first. But probably they did not even know that the late Mohbad had his lawyer. Bóyá Wùmí ò sọ yẹn fún wọn mọ́ ẹjọ́. Gbogbo ẹjọ́ tá a dẹ̀ ń gbọ́ létà, wọ́n jà, wọ́n ṣe gbá, wọ́n ṣàgbọ̀n. Wùmí ò ro gbogbo yẹn gbà tó lọ bá wọn Falana. Mo sọ pé ká ní pé ó ro gbogbo ẹ̀ mẹ́jọ́ ni, wọ́n lè má fẹ́ gba case yẹn. Because kò kí ń ṣe case tó yẹ pé kò ń ṣe irú àwọn case tó ṣe kinní tí Falana máa ń dì pẹ̀lú nìyẹn. Ṣọ́rọ̀ mi yé yín bẹ́yẹn? Tó bá ti ní í ṣe pẹ̀lú àwọn tó lówó lọ́wọ́ pẹ̀lú àwọn tó lówó lọ́wọ́, Falana máa ń come in. Irú tàwọn Timothy, the whole family gathered together fighting for justice against a very rich influencer man. But the Alobas are not even, the case is not with the Alobas. The Sam Larry and the Naira Marley, the family did not even know that they had nothing to do with Mohbad the day Mohbad died. There is no concrete evidence that they are even in the country. And even if they were in the country, according to the wife and every other statement that we've had, they were not near him in the space of that 72 hours prior to his death. But I'm not sure the wife told them all that. And Falana cannot go and sue Naira Marley for the royalties of Mohbad. No, they cannot. Because Mohbad has his lawyer. His lawyer will be the one to do that, not Falana. Not Falana. So I think entering the case, the Falana now got to realize that the case is just a very one one pé ẹjọ́ ẹjọ́ ẹjọ́. You understand that it really has nothing to do with the rich trying to oppress. Because the said person dead, I mean, these two personalities that were the narrative in the force, they were not even anywhere near the death of this person 72 hours prior to the death. Remember in Timothy's case, Adedoyin in the Sun, they were literally in the premises where this Timothy said Timothy died 70, I mean, 42, I be 24, 48 hours, not even 72. They were there. So it was easy to establish. But these other entities were not even near there. They were not even in Nigeria. There's nothing connecting them to Mohbad's death the day he died. Àwọn kan ló pe lawyer. They were not in this house. They had nothing to do with it or anything like that. Falana only took the case because they thought it was going to be the Alobas against Sam Larry and Naira Marley. Nǹkan táwọn Falana rò nìyẹn.
Getting into the case with the inquest and the everything, now they are getting to realize today this one will say A, tomorrow another family member will say B, next tomorrow, even the wife testimony that actually engaged their service is not consistent. The proud statement, the inquest statement of the said Wunmi that went to employ them, that went to call the Falanas, they say that there are a lot of loopholes in her statement. And all the people that, with her, their statements also have loopholes. Like their statements are contradict, like Adura and Wunmi's statement, they are literally contradicting themselves. The DJ one is also contradicting what Wunmi said. So it is like kind of, I found out, like, I'm sure they are regretting because case yìí ó low personality to the Falana chambers. I get that is why the Falana chambers are not even putting more power or more agile into the case. Because on a normal day, they are, ó yẹ kán ti sọ̀rọ̀ gba government lójú pé kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú autopsy. This is 3 months now. Kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú autopsy? What's going on with the autopsy? What is going on with the autopsy? They would have spoken up. They would have challenged the government. Falana máa ti ṣe yẹn. They would have even spoken up about the way the court is being adjourned, the sitting of the inquest is being adjourned, adjourned, adjourned. Falana chambers would have spoken up against all that. They would have bring out a statement. They would have said something. The lawyer of Baba wrote the Falana chambers, Wunmi lawyer, that they should give them a date for the DNA. They've not gotten to them for more than 2 weeks now that the lawyer has written them. The Wunmi lawyer acknowledged it and they said they will get back to Baba Mohbad's lawyer, but they've not gotten back to him now. Till now, they were speaking. They've not gotten back to him. Ṣọ́dọ̀ mi yẹ yín bẹ́ẹ̀ yẹn. Àwọn Fálànà gan mo sọ pé wọ́n regret pé ká láwọn ti mọ̀ ní káwọn gba case yìí, because ọ̀tọ̀ nìkan tó ń rò, ọ̀tọ̀ ní nǹkan tó ń bá. Àwọn rò wípé case yẹn family Alọ́ba pẹ̀lú Naira Marley àti Sam Larry ni, torí gbogbo ọkàn wọn ni pé bóyá Sam Larry àti Naira Marley ló pa Mohbad níjọ́ tí Mohbad kú, torí narrative tí gbogbo tó jáde ní first nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé narrative náà tí Wùmí lọ rò fún wọn nìyẹn, nǹkan tó lọ rò fún wọn nìyẹn. Fálànà ò lè kò lè wọ́n lè sue Naira Marley àbí whatever for the royalties. Mohbad fúnra rẹ̀ ní lọ́ọ̀yà títí ẹ̀, manager Mohbad àti lọ́ọ̀yà Mohbad, àwọn ló máa wà in charge yẹn láti sue Naira Marley lórí ọ̀rọ̀ royalty kò ṣe royalty. Fálànà chamber kọ́ ló máa ṣe yẹn rárá rárá. Nǹkan tó lọ bá Fálànà pé nǹkan tó pa ọkọ kò kí ń ṣe wípé ẹ̀tọ́ ọkọ tó wà lọ́wọ́ Naira Marley àbí whatever kí Fálànà bá wọn gbà jáde, kò rárá. Mohbad ní lọ́ọ̀yà. Èmi ò mọ̀ wáyé tí Wùmí gan ṣe lọ bá àwọn Fálànà, because ọkọ ẹ ní lọ́ọ̀yà. As at the time tó lọ bá Fálànà yẹn, kò sí anybody tó accuse ẹ pé wò ló pọ́kọ ẹ. Till now kò sí anybody tó ń sọ bẹ́ẹ̀. Mi ò I'm not saying that, but your negligence is part of it. Ní tani pé ìlú òyìnbó ni custody ọlọ́pàá ló máa wà till now. Wọn tí ní fi ẹlẹ̀, wọn ò lè pò lójú pé bí òun tọmọ lọ́wọ́ àbó tọmọ lọ́wọ́. Àwa Nàìjíríà là ń fi sentiment sí nǹkan tí ò ní meaning. If it were to be the other way around, I'm sure Mohbad will still be in police cell tonight, even though kò mọwọ́ kò mẹsẹ̀ nínú òkú ìyàwó yẹn. Ká ní pé it is the other way round, pé bóyá obìnrin ló kú, ìyàwó ló kú, ọkọ wà láyé, kò sẹ́lẹ̀bọ̀ tó máa fẹ́ gbọ́ pé ọkọ kọ́ ló ṣe, ó máa wà lẹ́gbàá ẹ̀wọ̀n, níbẹ̀ ló ti máa rojọ́ ẹ̀, ibẹ̀ ló ti máa ro ẹjọ́ ẹ̀, tó dẹ̀ jẹ́ pé kò ní ọwọ́ sí nǹkan tó pa á. But tó jóbìnrin, reverse is the case. Fálànà ṣe ká ní wọ́n mọ̀ gan ni wọ́n nígbà case, because gbogbo ọkàn wọn ni wípé Naira Marley àti Sam Larry ṣe mọ̀ pálágbára ni wọ́n, wọ́n fẹ́ oppress àwọn kìíní, wọ́n pa Mohbad, wọ́n fẹ́ oppress nǹkan, gbogbo ọkàn wọn nìyẹn. Gbà tán wọnú case náà rí i pé kò tiẹ̀ ní kankan ṣe pẹ̀lú ẹ̀ rárá rárá. Ibi tí Fálànà bá tún wá jà pé ẹ̀tọ́ Mohbad, Mohbad ní lọ́ọ̀yà tó máa jà fún ẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ Naira Marley. Mohbad ní lọ́ọ̀yà, ó ní mánéjà. Àwọn méjèèjì yẹn, àwọn lọ́mọ bí wọ́n ṣe sign ẹ̀, bí wọ́n ṣe sign ẹ̀ or whatever whatever. Wunmi is even supposed to make use of her husband's lawyer in the first place. I don't know why she went to bring To go and meet the Falanas. I don't like, I literally don't, I don't know why. I don't know why. Bóyá lọ́ọ̀yà yẹn, bóyá kò ní power lórí lọ, bóyá kò lè tame lọ́ọ̀yà yẹn ni, lọ́ọ̀yà Mohbad yẹn ni, kò yé mi. Bóyá lọ́ọ̀yà Mohbad yẹn kò ń ṣe tó lè manipulate ni, kò, like, I don't understand. Because kò lè sọ fún lọ́ọ̀yà Falana, kò lè sọ fún lọ́ọ̀yà Mohbad wípé Naira Marley, Sam Larry ló pa á. Lọ́ọ̀yà wa àwẹ̀ gbogbo tó ṣẹlẹ̀ 72 hours prior to the death of this guy. So Mohbad lawyer cannot go to court tomorrow and sue Naira Marley or Sam Larry that they are the one that killed Mohbad the day that it was announced. Wọn ò lè sọ fún àwọn ló mọ̀ pé nọ́ọ̀sì tó wá gún lábẹ́rẹ́. Wọn ò lè sọ wípé bí wọ́n wà ní show ní Kòròdú tó lọ, àbí wọn ò lè, like, lọ́ọ̀yà Mohbad kò lè ṣe gbogbo yẹn because he was literally there as everything went. 72 hours to the breath, he was aware of all the activities that took place. He was aware of all the activities that took place.
Gbogbo ẹ̀yin obìnrin tí ẹ ní fibroid, ẹ̀yin ni mo jáde wá fún lónìí. Ẹ ní fibroid tá à ń pè ní ìju, bóyá ìwọ fúnra ẹ̀ ló ní fibroid, bóyá ọmọ ẹ̀, bóyá sister ẹ̀, ọ̀rẹ́ ẹ̀, colleague ẹ̀ níbi iṣẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi ní America, ní Europe tàbí any part of Africa, ẹ̀yin ni mò ń bá wí lónìí. Ẹ̀yin tẹ́ ní fibroid, bóyá kékeré ni tàbí ó ti tóbi, bóyá ó ti pẹ́ tàbí kò ti pẹ́. Probably you have the fibroid in your womb or around your womb. No matter how long it has been there, no matter how big it is, no matter the size, you don't need surgical operation to remove the fibroid. Olúwa fún mi ní oore ọ̀fẹ́ ìmọ̀ nípa ìpè àti àṣẹ wòlíì láti lè deal pẹ̀lú fibroid cases ní Amẹ́ríkà, ní Europe àti ní àwọn ènìyàn tí Ọlọ́run ti ràn mí lọ́wọ́ láti ràn lọ́wọ́ lórí nǹkan tí a ń sọ yìí. Láìsí operation, fibroid yẹn ó máa jáde, no matter how long it has been there, no matter how big the size is. So gbogbo ẹ̀yin tẹ́ ní fibroid tàbí tẹ́ ní ọmọ tàbí ọ̀rẹ́ tàbí àbúrò tàbí colleague tí wọ́n ní fibroid tó yẹ pé ó wá jẹ́ kí ikùn wọn kó tóbi unnecessarily, ó máa ń fa kí menstruation kó pẹ́ ní ọjọ́ ju bí ó ti yẹ lọ, á mú kó gùn, á dẹ̀ mú kó kí flow yẹn kó heavy. So you are having heavy flow. Fibroid máa ń jẹ́ kí obìnrin ní heavy flow nígbà bá fẹ́ ṣe nǹkan oṣù, á dẹ̀ máa ń jẹ́ kí nǹkan oṣù yẹn kó má regular, kó máa ṣe ségesège. Ó dẹ̀ tún máa ń fà á, kò ní jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kó lè ní oyún, kò tẹ̀ jẹ́ kó oyún kó dúró. Oyún ò lè dúró nígbà tí fibroid bá ti jókòó sínú ilé ọmọ, tó jókòó síbẹ̀ tàbí jókòó sí around díẹ̀, kò ní jẹ́ kí ọmọ lè dàgbà. So obìnrin mi rò pé ṣe ló lóyún. Gbogbo ẹni tẹ́ ní case bẹ́ẹ̀ yẹn, ẹlòmíràn case fibroid tẹ̀ ó ti di infertility fún, ó ti di wàhálà sínú ayé ẹ̀, kò tẹ̀ jẹ́ kó obìnrin mi gan kó rí ọkọ fẹ́ pẹ̀lú àìlè lóyún tí ó jẹ́ issue fún ẹlòmíràn. So gbogbo ẹ̀yin tẹ́ ní case báyìí tàbí tẹ́ ní ọmọ tàbí ọ̀rẹ́ tàbí àbúrò tàbí ọ̀rẹ́ yín kan, ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. My WhatsApp number is what you should call, which is 08034372033. You can chat me up on WhatsApp, you can call me on WhatsApp. So 08034372033. Ẹ nílò operation láti remove fibroid yẹn. It will be within 7 days, fibroid yẹn máa wálẹ̀ fúnra ẹ̀ ní nípa àṣẹ Ọlọ́run, nípa ẹ̀mí àwọn wòlíì. It shall be well with you. God bless you. Ẹ share message pẹ̀lú àwọn ẹlòmíì kí ẹ dẹ̀ pè mí, yóò dára fún yín o. Ọdún ayọ̀ lẹ ó ṣe. In Jesus' mighty name, you are blessed.
Guys, oh girl, let's get into it. Let's move on. Ó lágbára gan o. So we woke up to the news that Naira Marley slammed Iyabo Ojo with a court case demanding 500 million naira and an apology or an apology live and blah blah blah. The funniest thing is, thank God, when the case started, was it the first video Iyabo did or in one of her videos? I can't recall if it was the first video or the second video. I can't recall specific because she did a lot of live then. So me only, I can't talk. Maybe it's the first life or the second life. Me only. So, but there was a live that she did where she was cursing out Naira Marley. That was before she even spoke about Naira Marley putting drugs in her children's food whenever she sent her children there and in their drinks. I don't know when Naira Marley became a A cook that you go to visit and he will be the one to enter kitchen to be cooking for you, so that he will now put drugs inside. Exactly what he's supposed to achieve from giving somebody that came to his house drugs. Like, I, what is, I mean, anyway, I can't phantom that. Honestly speaking, I just can't comprehend that. That bygone. Before that one, no, there was a video of Iyabo Ojo where she was saying, Naira Marley, kí ló ṣe, ìwọ ló pa, kíníkan kíníkan, oṣoògùn sí, òṣègbà, òṣègbọ̀, oníbúrọ́dà yìí, gbọ̀ngbọ̀n, gẹ́gẹ́gẹ́. Tí má parọ́ mú ẹ, kó wá sue mi. She made mention of it and said, kí Naira Marley kó wá sue òun tó bá jẹ́ pé irọ́ lòun pa mọ́. Naira Marley náà, òun náà ti sọ pé òun ò kí ń ṣe ọmọ àlè, ọmọ ọkọ lòun. Iyabo did ask for it. And Iyabo, here you go. Shebi you kuku say in one of your video that Naira Marley should come and sue you if you were lying, where you were literally saying stuff about Naira Marley. It's a very, I don't know why people are crying up and down, probably abusing Naira Marley for suing Iyabo Ojo. Why won't he, I mean, he sue Iyabo Ojo? If it was Iyabo Ojo, Iyabo Ojo would literally sue Naira Marley as well. She will sue Naira Marley as well. So if they sue her too, it's not a big deal. After all, there's someone that Iyabo Ojo sued of recent. So if somebody now came to sue her, I don't get why people are crying up and down over this Naira Marley suing Iyabo Ojo. Iyabo Ojo said if she was lying that Naira Marley should come and sue her. Ìgbà kan àwo kan. So Naira Marley has sued her. Obviously, she has evidences to everything she's saying. So when they get to the court, she will present all the evidences where Naira Marley killed Mohbad, abi where he put drugs and stuff like that. She will provide all those evidences in court. So it's as easy as ABC. So I don't know why you people are crying. Oh. Out of the people that are crying over the lawsuit is Iyabo Ojo's daughter. Let's quickly read what that one posted. Iyabo Ojo's daughter, she Prices, Abi Prices, came out to say something about the law that about the sue of her mother by Naira Marley. She wrote, let me read it for you guys. She said, the audacity, you want to sue. Sue who? Laugh out loud, clowns. The case you have in court for the boys' catalog and unpaid royalties, have you finished that one? You want to sue who? When they are legit videos and evidences of you and your gang steady bullying that young man before he died. Is there any video online where Naira Marley physically was visible assaulting or bullying Mohbad? I have not seen. I have seen the one of Sam Larry and his boys. But I have not seen the one that Naira Marley physically, don't tell me Naira Marley boys or friends or whatever. I'm talking about Naira Marley himself, because in a court of law, they deal with evidences. The court, the judge deals with evidence. Court deal with evidence, not sentiment or emotions. Not àwọn ọ̀rẹ́ ẹ̀ àbí àwọn kí ló kàn. Òun fúnra rẹ̀ gangan, was he there? I've not seen any video online where Naira Marley physically himself was seen assaulting or beating or bullying Mohbad. I have not seen. And if you have, I would gladly love to watch the video. Can they send it to my WhatsApp? Honestly speaking, I've not seen. If you've seen the one of Naira Marley, not his boy, so not his singer, not he himself, please kindly bring it out and let us see. Thank you. Moving on, she said, Steadily bullying that young man before he died. They play. Nigerians, you all amaze me, sha, but like I would say, no celebrity would have put their safety, career, kids on the line to fight for justice. That woman you all are dragging now did not only come online to fight, she legit was at the police station back to back till now, still paying for DJ Switched. Sorry, DJ Splash, still paying for DJ Splash hospital bills and treatment. Yet you all call it clout, like she made money out of it. If she did, will she tell us? Maybe she got a lot of endorsement right after everything she's done. She got a lot of endorsement. So that is she indirectly making money from her saying she's fighting for justice or taking DJ Splash for treatment and all sort of things. She got a lot of endorsement after that. So at the end of the day, she still made money. I mean, that's how it works in Nollywood anyway, so it's not a big deal. Hospital bills and treatment. Yet you all call it clout, like she made money out of it. What other clout does a whole Iyabo Ojo want again? She was supporting LP clout. Can't you see? Can't you see our economy now? She was supporting the young girl that was raped clout. Didn't the girl later get justice? Which girl is that? Now she was fighting for the young man that was vividly bullied with evidence from his record label before he died. Just because one protein shake charcoal bodybuilder came to change the narrative and ask a grieving mother of 24 years old for DNA test. You all fell for that real. And òyìnbó ọmọ igan ládùúrú wọ́n dẹ̀ ní pé ó lọ school abroad. I mean, òyìnbó ẹ̀ get as be o. Èmi tí ìrìn lọ school gan, mi rò pé mo lè kọ̀wé báyìí. I mean, and she schooled abroad. They need to go and collect the university or whatever school she attended. They need to go and collect their money back. I'm not sure that she learned anything with the way she's writing. I'm literally reading everything she wrote. Bó ṣe kọ́ mo ṣe ń kà yìí o. And you are judging someone from a reality show when they are being told to give drama and spice up the show. Okay, oh, one thing is sure, he might not be alive to fight for himself, but I know that his spirit cannot be asleep. I guess she was talking about Mohbad in that last statement. And the part where she said there was a reality show, I think the Housewife of Lagos, Abi Abuja, is the this thing. I don't watch that program. That will I say it's movie or reality? Okay, reality show. I don't watch it. I don't know what it's all about. They just pack bunch of celebrity women in it, and then they call it the Housewives of Lagos. Iyabo Ojo is not legally married to anyone. So how is she an housewife of Lagos? Like, I don't get it. And then Toyin Lawani was also there. How is she an housewife? Like, all the people that they packed that Housewives of Lagos, I literally, lot of like 60% of them are not married. So, and they call the show Housewives of Lagos. Gbogbo àwọn tẹ park sí show yẹn, reality show yẹn, wọn ò sí nílé ọkọ.
Ìyábọ̀ ò tí sí nílé ọkọ. Ẹ dẹ̀ pè ní Housewife of Lagos. Which Housewife of Lagos? There are a lot of people that they pack into the show that they are not, like, that they are not married. And here they call it as so. I mean, like me, I'm not a fan of reality show. I'm not a fan of reality show. I don't watch Big Brother Africa as well. So I don't know what that reality show is all about. So, but I'm not interested in all that. Because although Iyabo Ojo was heavily criticized in that, because I think one of the, I don't know, I've forgotten the lady's name. She's also a celebrity in the Nollywood. I think Iyabo Ojo was attacking her consistently. And even in an offline interview, Iyabo Ojo said she is a bully, that she will bully anybody she does not like. She said it live. Because the other lady was saying that Iyabo Ojo was bullying her, that Iyabo Ojo was going off script, which was true. Although they did not tell them, that they didn't give them a script of what they should say or what, they just gave them a guideline, bring drama. I mean, speak on this. They didn't give them, it's not like a normal. So, I don't know what it's all about. At the end of the day, in Leo Precise, anyway, since you came out to defend your mother, it's quite good. I mean, òun ṣọmọ àlè, èèyàn kan lè sọ̀rọ̀ sí màmá ẹ̀ kó má jáde, kó má sọ ọ̀rọ̀. Ọmọ ọkọ ni. It's quite good, honestly. But what me I want to say is that Iyabo Ojo has nothing, absolutely nothing to fear, honestly speaking. She has nothing to fear. So far, she claimed to have evidence of everything she said about Naira Marley. So it's quite easy. She can just, I mean, they go to the court, she presents her evidences and everything, and then she can even countersue. She can as well countersue, what's it called? She can countersue Naira Marley when she gets to the court. She is free to countersue Naira Marley. So there's nothing to be afraid of or anything like that. She can always countersue when she gets to the court and she presents all her evidences of everything she said about Naira Marley. Then she can countersue Naira Marley as well. So she has nothing to fear since she claimed to have evidence of everything she said about Naira Marley. So tó bá dé court, tó bá present gbogbo evidences yẹn, òun náà dẹ̀kẹ̀rẹ̀ ó lè countersue Naira Marley. So kò ń ṣe nǹkan tó big deal. After all, she herself just laid, I mean, slammed someone with a lawsuit as well. So if they slam her a lawsuit, I don't know why people are agitated, I mean, about Naira Marley suing Iyabo Ojo. Iyabo Ojo said a lot of things about Naira Marley. So, and I'm sure she has evidences. She just slammed someone a lawsuit that the person was saying blah, blah, blah about her. But she said the same blah, blah, blah about another person that want to slam that with a lawsuit. So I don't understand why people are getting worked up. Or, I mean, who is Iyabo Ojo that cannot be sued? Like, who is she? So only your cotton lè sue ni. I mean, who is Iyabo Ojo that they cannot sue? I mean, they can sue her. She sue people. She sue someone. So they cannot, so they can sue her as well. Ṣé bóun sue èèyàn? Ìwọ tó bá lè sue èèyàn, wọ́n lè sue ìwọ náà now. So far gbogbo nǹkan tó sọ nípa Naira Marley, kánáwá la jam talk gbogbo nǹkan tó sọ nípa Naira Marley nísìnyí. Naira Marley òkèrè ti wá rò kòkó wọn wà rí àwọn celebrity. Ṣó yé yín? So ìwọ tó jẹ́ celebrity tó bá sọ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, I mean, she knows better being a celebrity and being in the game. So she will probably know, have evidences of everything she's saying before she can be jam talking like that. And probably maybe àwọn nǹkan tí Wùmí sọ fún ló jẹ́ kó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. If that is the case, á jẹ́ pé Iyabo Ojo is, I mean, ó ti wọ one chance nìyẹn. Tó bá jẹ́ pé àwọn ọ̀rọ̀ tí Wùmí sọ fún òun ló jẹ́ kí Iyabo Ojo máa sọ gbogbo nǹkan tó ń sọ yẹn, á jẹ́ pé Iyabo Ojo ti wọ one chance nìyẹn. Torí Wùmí, tí Wùmí bá sọ̀rọ̀ 100 sílẹ̀, mi ò rò pé ó máa tó 5 tó máa jó òótọ́ nú ẹ̀ o. Mo sorry o. Anyway, èmi kò sọ bẹ́ẹ̀ ni o, ẹ má bínú o. Let's move on.
Ẹ káàárọ̀, ẹ káàsán, Ẹ káalẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ ṣé, mo dúpẹ́ fún gbogbo ìfẹ́, ìdùnnú, ìfọkànbalẹ̀ tẹ́ ẹ ní lórí mi pé ẹ trust ọmọ yín Àgbo Ìbílẹ̀ Solution. Torí ẹni téèyàn ò bá rí tó bá send owó síyàn, ó trust ẹ ni. Torí a lot of scammers wà ní everywhere all over the world. Àwa gan wọ́n scam àwa gan. Kọ́lọ́run kó ṣàánú wa. Ah, mo dúpẹ́ pé ẹ trust wa. Mo dẹ̀ dúpẹ́ pé ẹ rí ọjà yẹn gbà in time. Ẹ dẹ̀ ní patience pẹ̀lú wa. Thank you very much. Mo fẹ́ sọ nǹkan kan lórí program mi lénìí, which is tí mi tí mú wá sí program for a long time. This is the first time I'm going to say it. Ẹni tí ó bá fẹ́ ra nǹkan ní Nàìjíríà, tó ń wẹ́ni tó máa help wọn, tó bá fẹ́ bá wọn ra nǹkan, we charge on it ṣá, but a máa bá yín get anything tẹ́ bá fẹ́ get fún àwọn olólùfẹ́ yín tẹ́ ní Nàìjíríà, a bá yín deliver fẹ́ nìyẹn. Tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution, a máa bá yín get ẹ̀ anytime, any day. And then a tún ní another one tó jẹ́ pé ẹni tó bá dé tí ò rẹ́ni sóúnjẹ, àbí wọ́n fẹ́ sóúnjẹ, àbí wọ́n need èèyàn tó máa ṣe package of different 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 food fún wọn. Tẹ́ bá need ẹ̀, ẹ pa Àgbo Ìbílẹ̀ Solution, á wà kánpé fún yín anytime, any day fún yín, á wà fún yín ni. Ẹ ṣáà pè wá, àwa ready fún yín. A bá yín deliver any portion tẹ́ bá fẹ́, quantity tẹ́ bá ti fẹ́, màá bá yín ṣe. So ẹ jọ̀ọ́, ẹ má jìnnà sí wa. Ẹ try láti pè wá lórí aago 07063559591, 07063559591. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lókè òkun àti ní Nàìjíríà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, keep on supporting Àgbo Ìbílẹ̀ Solution. Thank you so much. Ẹ kú àlàjá ọdún, ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀. A máa ṣe 2023/2024 ní ayọ̀ àti àlàáfíà. Ẹ̀mí wa rí 2024 in Jesus name. Amen. Ẹ ṣé, mo dúpẹ́. Mo tún wá sórí ètò mi Àgbo Ìbílẹ̀. Ẹ máa rí show mi ní ọ̀dọ̀ SMC Arewa ní side YouTube. Tẹ́ bá lọ sórí YouTube, ẹ máa rí SMC Arewa lórí YouTube. Ibẹ̀ lẹ máa ti rí Àgbo Ìbílẹ̀ Solution. A tún wá polówó àgbo wa, àgbo arthritis, àgbo diabetes, high blood pressure, àgbo fertility, àgbo period, tí period yẹn bá ṣe ségesège, tí ò bá settle, tẹ́ni yẹn bá dẹ̀ fẹ́ wá tó fẹ́ conceive, a ní àgbo fún un. So anytime ẹ pè wá. A ní àgbo ìdákọ̀lẹ̀, a ní àgbo àfàtọ̀, a ní àgbo jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn, àtàlẹ̀ 3 in 1, gbogbo ẹ̀ la ní lọ́wọ́. So a ní ọṣẹ, ṣe ti rí ọṣẹ lèmi ń lò, ṣe ti rójú mi báyìí? Ṣe rí pé àgbo ìbílẹ̀ ń fresh fún yín every day. This is just a lipstick I have here. And a ní ọṣẹ tó máa mú ara yín mọ́, àlátò gidi tẹ máa wà okay. Natural kan, natural la máa ń lò. So tẹ bá ti ready, ẹ lọ bèrè gbogbo àwọn tó rọṣẹ́ mi. Wọ́n padà wá láti order another one ni. So tẹ bá ti ready, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. I'm here for you people. Thank you so much. So mo wá lórí àgbo mi lénìí. Ṣe rí eléyìí? Àgbo tẹrí yìí, àgbo àwọ̀ká ni. Arànmọ́léegun tí ẹsẹ̀ bá ń ròyàn, tí gbogbo ara ń ròyàn, tí orúnkún ẹsẹ̀ ò jẹ́ ká lè rìn dáadáa. Àgbo àwọ̀ká leléyìí. Àwọ̀ká yẹn, ìgbà míì ẹsẹ̀ kan ló máa dúró sí, ìgbà míì ẹsẹ̀ kejì, èèyàn máa leap. Èmi gan ń ṣe mí, tó bá jẹ́ pé alágbo ni mí ni màá ti máa ké káàkiri pé mo lọ sọ́dọ̀ doctor. But lágbára Ọlọ́run, tọ́lọ́run ṣe mí, gbogbo ẹ̀ ti lọ. Àwọ̀ká sísè wà, àwọ̀ká rírẹ wà. Tí bá need ẹ̀, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. A ní 3 in 1, 3 in 1 jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn àti alẹ̀. This is 3 in 1. Ṣé three? Jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn àti alẹ̀. Ṣé rí item yìí sí item mi lọ sí Amẹ́ríkà lọ́la. This is for my customer. But a kì í ṣe sílẹ̀. Tá bá ti rí ẹni tó fẹ́ order la máa ṣe, la máa package ẹ̀ fẹ́ nìyẹn. Tá bá ṣe sílẹ̀, ó máa bàjẹ́. Ṣé understand? Everything is fresh. A ní àgbo infection fọkùnrin, infection fóbìnrin, infection fọmọdé, infection fàgbà tẹ́ bá need. Àgbo infection ọkùnrin lélẹ̀. Eléyìí ń lọ sí Dublin. So ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa. A máa bá yín ṣe, a máa bá yín send ẹ̀, ẹ dẹ̀ máa rí àgbo yín, ẹ dẹ̀ máa rí changes. Ẹ jọ̀ọ́, anytime ẹ pa Àgbo Ìbílẹ̀ Solution.
A ní àgbo jẹ̀dí, normal àgbo jẹ̀dí, jẹ̀dí àtọ̀pẹ́yìn, normal one lélẹ̀. Ṣé ti rí? So anytime tẹ́ bá ti need, ẹ pè wá, a ṣe fún yín. Ṣé rí àgbo eléyìí, àgbo kan rèé náà lélẹ̀, tẹ́ bá need ẹ̀, ẹ pè wá, àgbo jẹ̀dí náà ni. Ṣé rí àgbo tí mo mú dání tó ṣe kéré, small by mighty ni. Ṣé ti rí lè? Bó ṣe kéré, akéré korò ni wọ́n máa ń pè é. Fún obìnrin tó máa ń ṣe nǹkan oṣù, tí nǹkan oṣù ẹ̀ ń kéré, tó ń dùn nínú, tí gbogbo abẹ́ inú ń dùn, tí ò lè lọ, tó ṣe kéré, small by mighty ni. Ṣé ti rí lè? Bó ṣe kéré, akéré korò ni wọ́n máa ń pè é. Fún obìnrin tó máa ń ṣe nǹkan oṣù, tí nǹkan oṣù ẹ̀ ń kéré, tó ń dùn nínú, tí gbogbo abẹ́ inú ń dùn, tí ò lè lọ ibi iṣẹ́, tó máa máa ké pain upon pain. Ṣé rí nǹkan kékeré tẹ rí yìí? It help a lot, a lot of people ló ti help. So ẹ kàn sí wa kẹ́ ẹ ra àgbo yìí. Ó máa useful fún gbogbo wa torí ó useful fún èmi náà. Ẹ ṣé, mo dúpẹ́, God bless you. Ṣé rí, a wá ní àgbo ọfà. A wá ní àgbo ọfà. Àgbo ọfà yẹn, tí nǹkan bá rìn ní ara èèyàn, àgbo ọfà òun rèé. Tí nǹkan bá rìn ní ara èèyàn, ẹ jọ̀ọ́, ẹ ra àgbo yìí. Ọṣẹ ẹ̀ lélẹ̀. Ṣé ti rí ọṣẹ? Àgbo ọfà ni, ayé ò ní ta wá lọ́fà tọmọtọmọ. So ọṣẹ lélẹ̀, àgbo ẹ̀ lélẹ̀. Ẹ máa fi ọtí sínú ilé, ẹ máa fi ọtí sínú ilé. Tẹ bá ti ready, ẹ kàn sí wa, a wà pẹ̀lú yín. Ṣé rí, a ní àgbo fertility treatment fún àwọn tó ń wojú Ọlọ́run. Ṣé rí fertility lélẹ̀, ṣé ti rí? Set of fertility, there are three set kan lélẹ̀, ó kù ẹyọ kan. So tẹ bá ti ready, ẹ pè wá. Fertility fún àwọn tó ń ṣe nǹkan oṣù, kì í ṣe àwọn tí ò ṣe nǹkan oṣù. Tẹ bá fẹ́ àgbo nǹkan oṣù, tí ẹni tó bá fẹ́ rí period ẹ̀, tí period ò bá wá mọ́, tẹ sì fẹ́ bímọ sí, tí period yẹn kàn six, ẹ kàn sí àgbo ìbílẹ̀, a máa help, a máa bá yín send àgbo. Ẹ máa ṣe onísísè, ẹ máa ṣe onírèrè tó jẹ́ pé period yẹn máa wọ́, dẹ̀ máa flow dáadáa. Ẹ understand? A ní gbogbo ẹ̀ lọ́dọ̀ wa. Ẹ pè wá sórí àgbo ìbílẹ̀ solution under SMC Arewa. Kíní àwọ́ká lélẹ̀, ẹsẹ̀ la máa fi ń wọ́ gbogbo inú ẹsẹ̀ tó ń dùn wá. Tẹ bá dẹ̀ fi wọ́, tẹ fi massage ẹ̀, gbogbo ẹ̀ máa release yín. So òun lélẹ̀. A ní òrí fún irun. Òrí rèé fún irun, shea butter, thirty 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 mix everything ta fẹ́ mix mọ́. Irun anti breaking ni o, irun yẹn ń jẹ́ wájú ni o. Wàláì kí n sọ̀rọ̀ ẹnu ẹnu ẹ lò, gbogbo ẹ̀ máa jáde síta ni. Àwọn tó ti rà wọ́n sì ń béèrè sí i. Ọṣẹ, ṣe ti rójú mi? Skin yẹn ń glow ni o. A ní ọṣẹ wá, rọṣẹ wá o. Natural soap ni o. Ṣé ti rí? This is 1 litre. Natural soap òun ni. Kẹ wá rà. Ṣé ti rí? Anytime, any day, you call us, we are here. Thank you so much. We love you so much. I love all my fans. We love you so much. A ní sweetener beads, bead sweetener, honey sweetener, candy sweet. A ní powder. Any sweetener tẹ́ bá fẹ́, tó bá jẹ́ pé talábẹ́ ni, a ní. Tó bá jẹ́ pé tightening ni, a ní. Àdódùn oríṣiríṣi tí daddy wọ̀ ní fi lọ wò ta. Ẹ̀yin náà, gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́hùn, ẹ máa lo bead. Tẹ́ bá lo bead sídìí, tẹ́ bá shake ẹ̀, nǹkan daddy wa náà á lè dìde, á lè sí yín. Inú wọn náà dùn, á dùn sí yín. Wọ́n á wà happy, ẹ̀yin náà á wà happy. Kò dáa. Ẹ kàn máa gbára dúró, ẹ̀yin náà aṣara gbérégbé, ẹ fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ kán máa ṣiṣẹ́. Àwọn kan náà ní iṣẹ́, ẹ jẹ́ ká jọ ṣe o, kó lè ṣeé ṣe fún wa. So tẹ́ bá fẹ́ any sweetener, ẹ kàn sí wa. A bá yín ṣe, a bá yín send ẹ̀ sí yín, ẹ̀yin olólùfẹ́ àgbo ìbílẹ̀. Thank you so much. I really appreciate you people. Ẹ kàn sí anything tẹ́ bá need, ẹ kàn sí mi, àgbo ìbílẹ̀. Bí ṣe wà mí nílò ju o. Anything wey tẹ́ bá fẹ́ send mi, màá lọ fún yín. Ẹ ṣáà pé àgbo ìbílẹ̀ solution lọ́ndà SMC Arewa lórí YouTube. Ẹ kàn sí wa. Mo wà fún yín. Ẹ pè mí lóru, màá dìde. Bẹ́ẹ̀ pè mí lálẹ́, màá dìde. Bẹ́ẹ̀ pè mí láàárọ̀, màá dìde. I'm here for you guys. Thank you so much. I really appreciate you people. Thank you, thank you, thank you, thank you so much.
Mo dúpẹ́, mo ẹ wo kúnlẹ̀ mi rè. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. I really appreciate you that you people trust me a lot and sending me message and buy market from me. Thank you so much. God bless you. I love you. I love you. I love you. Merry Christmas in advance. Thank you so much. God bless you all.